Ajé ajé nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ gan ọmọ pé òòṣà ní ń jẹ́ bẹ́ẹ̀. Òòṣà kan sì ni òòṣà ìsírè obìnrin ni. Nígbà tó wà láyé, ó jẹ́ ẹni tó jẹ́ pé nǹkan rẹ̀ máa ń wu àwọn èèyàn, kò sí ní tó gbé lọ ọjà báyìí tí ìwà wọ̀nyẹn kọ́dà kò bẹ́ẹ̀ pẹ̀ wá wọ́n láwọn rà lọ́wọ́ rẹ̀. Ìgbò òkú tán ni ló di pé ẹni tó bá ké gbàjarè wá sọ̀rọ̀ babaláwo lórí pé ọjà àwọn ọ̀tà wọn nìkan lọ bọ òòṣà ajé. Ṣùgbọ́n nígbà tí ìtàn ń lọ báyìí, tá a padà wà mọ̀ pé Ọlọ́run nìkan là máa ń sìn, àìsìn òòṣà. Ìgbà ló ń kálukú ẹ̀sẹ̀ àmọ́ díẹ̀díẹ̀, ṣùgbọ́n ó ti wọnú èdè wa. Ní tó bá sì ti wọnú èdè, yóò ní bá ṣe pẹ̀lú àníyàn ká tó gbédàjọ́ lè.
Yóò ní í ṣe pẹ̀lú àníyàn.
Yóò ní bá ṣe pẹ̀lú àníyàn. Àìmọ́ ẹni ń dákọ̀ ajé lẹ́nu kò tí ẹ̀ rí nǹkan kan kò mọ́ pé nǹkan kan bẹ tí tó pé ajé kan bẹ tí pé Ẹ̀yìn o.
Ní sọjọ́ ajé ni. Ọjọ́ ajé pàdé mi ní ibi.
Ẹ̀ pàdé mi jọ ajé o, ó ní ìsìn wa.
Ọkọ̀ ajé.
Ẹ̀ torí pé ajé ni adákọ̀ yóò ní ẹ̀gán bá ṣe tó bá ti di pé ọ̀rọ̀ bá ti ń di tí ń kọlu wọ Ọlọ́run, ẹ̀ ajé ọ̀tá o. Ah, màmá, ẹ̀ mọ́ pàjẹ́ ọ̀tá mọ́, Ọlọ́run ni ẹ sọ pé ọ̀tá ọ̀dà Ọlọ́run ọ̀tá o. So sùúrù. Bẹ́ẹ̀ sì ni àmúkùrù pẹ̀lẹ́ pẹ̀lẹ́ náà là á fi pa. Níbo ni kí ní jẹ́ pẹ̀lẹ́? Ó ní kòǹjò méjì tí ń bẹ lábẹ́ ọkùnrin òun. Àmúkùrù ẹ̀jẹ̀ lòun mu, àmúkùrù wá bà lé kòǹjò yìí, ọwọ́ àfàfẹ́ ìtọ́fà ìjẹ́ rẹ̀ pé ah, níbo bóòrò ṣe ráyè dèbí gan bí àwọn bá ní bó ṣe tó náà lè yóò ṣe gbọ́wọ́ òkè pẹ̀lú àbàdà.
Pa.
Ogún òbò.
Ogóòbò.
Sábẹ̀rẹ̀.
Bàbá.
Tí bọ́ bá lẹ́nu àgbàlagbà náà lẹ́fi ní pẹ̀lẹ́ láàpàmùkúrú pẹ̀lẹ́, torí tí èèyàn bá fi pẹ̀lẹ́ pàmùkúrú pẹ̀lẹ́, yóò pa pẹ̀lẹ́ máa o.
Ọlọ́njọ́.
Ọlọ́run jẹ́ o.
So Àwọn ẹ̀sì wè mọ́ ọlọ́ngbà mi, tí èèyàn bá wà lórí nǹkan ẹ̀kẹ́ tí wọ́n bá fẹ́ gbà lọ́wọ́ èèyàn, wọ́n gbà pẹ̀lú ọgbọ́n àti pẹ̀lẹ́pẹ̀lẹ́ lé o, ilé ẹ̀ fi lè rí gbà o.
Akramakallah.
Àwọn àgbàlagbà wọ́n ní lọ rè bá ọ̀bọ, kí ló dé tẹ́ ìpé tọmọ bí Ádámà bá ju ọ̀gẹ̀dẹ̀ sí ọ, ó èèbó kọ ọjọ́ lójú ẹsẹ̀ ọkọ̀ pò mí pẹ̀nà, ó sì padà jẹ́ àwọn ló mọ̀ wọn, ó mọ̀ wọn, ó tún lè wo ní nǹkan padà, ṣùgbọ́n àwọn èdè pẹ̀ olóléjé pẹ̀ lòun kọ́kọ́ fi gbégbọ́n náà. So sùúrù àti ẹ̀yìn o, tẹ̀tìkánná tẹ̀tìkánná tẹ̀tìkánná, tá a bá ti mú nǹkan girigiri tàbí tá a bá wo bó ṣe yé wa, á affect ara wa àtẹlùmí.
Kò ní lè wù mọ́.
Ọlọ́run sì sọ ní Al-Qur'an wípé kadhalika kuntum min qabl, gbogbo yín náà lónìí tẹ́ǹpẹ́ nìkan ní kèfèrí, tẹ́ǹpẹ́ nìkan ní kìnìkan, ṣé ẹ sì mọ̀ pé yìí náà dá mọ̀tẹ́lẹ̀ o. Famanna Allahu alaykum, èmi Ọlọ́run ọba mọ wá padà sí ìdẹ́ra mi tí mo jí ẹ mọ ọ̀nà òdodo, tí mo jí ẹ mọ ọ̀nà tá àtọ́dọ̀dọ̀ mi, tẹ́ ẹ bá wá dúpẹ́ lọ́dọ̀ mi, kìí ṣe báyìí lẹ́ẹ̀sì máa dúpẹ́ o.